Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ kan mà ti jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé ó pọn dandan láti ró àwọn gómìnà gómìnà ní ìpínlẹ̀ ìpínlẹ̀ ní agbára o. Àkèrèdọ́lù mà ti ń pagi ìkìlọ̀ báyìí fún àwọn ọba aláyé ní ìpínlẹ̀ Ondo láti ṣọ́ ṣe ohun tó ní ṣe pẹ̀lú mímú àwọn ilẹ̀ fífẹ̀ jù láyìíká wọn. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé iléeṣẹ́ NNPC ni ò tí ì mú nǹkan kan wọlé báyìí gẹ́gẹ́ bí èrè fórílẹ̀-èdè wa Nàìjíríà. Àjọ Àmọ̀tẹ́kùn mà ti ṣàdédé rọ́wọ́ tó arákùnrin kan báyìí lẹ́yìn tí wọ́n ṣàdédé rí pátá àwọn obìnrin bíi mẹ́ta lọ́wọ́ rẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn kan mà ti gbé ọba aláyé kan relé ẹjọ́ báyìí látàrí bí ó ti ṣe fún ará ìlú kan ní ìpá tójú rẹ̀ sì fọ́ pátápátá. Àwọn ọlọ́pàá ti padà pé àwọn ará ìlú bíi márùn-ún lórí bàbá àgbàlagbà kan léyìí tí wọ́n ṣàdédé tì mọ́lé léyìí táwọn ọlọ́pàá padà rí ní ìpínlẹ̀ náà. Ní ìpínlẹ̀ Kogi, àwọn ọ̀dọ́ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà mà ti fún iléeṣẹ́ Dangote báyìí ní ọjọ́ 3 péré láti tètè kó ẹrù ẹ̀ kúrò níbẹ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, olóòtú àgbà lórílẹ̀‐èdè Bìrìtìkó mà ti wọ wàhálà báyìí lẹ́yìn ìgbà táwọn kan ti bẹ̀rẹ̀ sí ní gbìmọ̀pọ̀ báyìí láti yọ kúrò nípò. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Plateau United máa ti wọkọ̀ báyìí fò lọ sókè lọ sórílẹ̀‐èdè Tunisia láti wàákò pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí Esperance. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá míì, agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Ìgbohùn ní ikọ̀ kan báyìí mà ti ṣàdédé kówólẹ̀ ra agbábọ́ọ̀lù náà sínú ikọ̀ náà lórílẹ̀‐èdè tí a mọ̀ sí India lò. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ kan mà ti ṣàdédé bẹ̀rẹ̀ sí ní pé ìjọba àpapọ̀ báyìí pó pọn dandan láti ró àwọn gómìnà gómìnà lápá gúúsù ìwọ̀ oòrùn lágbára báyìí o. Àwọn ẹgbẹ́ lẹ́yìn tí ó jẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá, ìyẹn Oòduà People's Congress, lọ́mà tí ń wí fún ààrẹ Muhammadu Buhari báyìí wípé kó tètè fi àyè sílẹ̀ kí àwọn gómìnà lè gba ìwé ẹ̀rí láti fún àwọn Àmọ̀tẹ́kùn láti bá àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí Boko Haram pẹ̀lú àwọn míì tí wọ́n jẹ́ Fúlàní darandaran léyìí tí ó ń bá ilẹ̀ ìfira lápẹjà. Ọ̀tẹ̀wájú náà léyìí tí wọ́n fi léde láti ọwọ́ ààrẹ ẹgbẹ́ náà, èyí tí a mọ̀ sí Ọ̀túnba Wàsíù Àfọlábí, tí ó gba àwọn èèyàn mọ̀ sí Askari, bẹ́ẹ̀ léyìí tí ó jáde láti ọwọ́ akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Bùnmi Fáṣẹ̀hùn, wípé ó pọn dandan báyìí láti kojú àwọn agbésùmọ̀mí léyìí tó ń bá àwọn ọmọ Yorùbá fínra nílẹ̀ yìí o. Wọ́n pé bí wọ́n bá lè fún àwọn tí ó jẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ní agbára, kíní ọ̀hún yóò jẹ́ kí ètò ààbò nílẹ̀ yìí kó tún dúró dìgbì. Wọ́n tẹ̀síwájú nípa kíkí ààrẹ Muhammadu Buhari kú oríire látàrí bí ó ti ṣe gba àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ àwọn Boko Haram lẹ́yìn tí iye wọn tó bíi 23. Wọ́n tẹ̀wájú pé kíní ọ̀hún wá ṣe pàtàkì báyìí láti tètè rí wípé wọ́n gbógun ti ìgbésùmọ̀mí kírúfẹ́ ìjínigbé bẹ́ẹ̀ má ṣe ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ yìí o.
Gómìnà Akérédolú ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fún àwọn ọba aláyé léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo láti má ṣe kọjá ààlà wọn. Gómìnà náà ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó ń gbé ọ̀pá àṣẹ fún ọba aláyé tuntun kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo. A gbọ́ wípé ọba aláyé tuntun náà ni ó jẹ́ ọba aláyé Aláṣẹ ti ìlú Àṣẹ Àkókó ní ìjọba ìbílẹ̀ Àkókó North West ní ìpínlẹ̀ Ondo. A gbọ́ wípé orúkọ ọba aláyé náà àmà jẹ́ Ọba Adérẹ̀mí Ilésanmí Ògìdán. Ìròyìn náà wá tẹ̀wájú báyìí wípé gómìnà náà léyìí tí ẹni tí ń ṣe kọmíṣánná fúnbọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ tó ń ti ọ̀rọ̀ oyè jíjẹ léyìí tí a mọ̀ sí Akọgun Akínwùmí Ṣòwòrẹ́ tí ó ṣojú rẹ̀ ló ń sọ̀rọ̀ báyìí wípé ó pọn dandan kí àwọn ọba aláyé léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà mọ̀ wípé ó pọn dandan báyìí kí wọ́n má máa kọjá àlà wọn, kí wàhálà tó ń ti ìjà kó má bàa máa ṣẹlẹ̀ o. Wọ́n pé bí ọba aláyé kan ò bá mú ilẹ̀ ọba míì mọ́ títí rẹ̀ tàbí kó wọnú ìlú onílùú mọ́ títí rẹ̀, pé kíní ọ̀hún kò ní fa lọ́gbọ́lọ́gbọ́, bẹ́ẹ̀ ìlú yóò tòrò, bẹ́ẹ̀ yóò sì tútù ṣe o. Wọ́n pé bí àwọn bá gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ lẹ́yìn tí ọba aláyé kan bá gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, àwọn yóò bá irú ọba bẹ́ẹ̀ jà, bẹ́ẹ̀ àwọn yóò tún fi ìyà tó pọ̀ púpọ̀ púpọ̀ jẹ irú ọba aláyé bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kaduna ìyẹn Nasiru El-Rufai ti jẹ́ kó di mímọ̀ báyìí ní òní wípé iléeṣẹ́ lè tí a mọ̀ sí NNPC ló mà jẹ́ wípé iléeṣẹ́ náà kò tí ì mú èrè gọbọi báyìí wá sórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó sọ̀rọ̀ náà jáde ní dèdé àkókò tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó pe iléeṣẹ́ lẹ́yìn tí a mọ̀ sí NNPC náà láti ìgbà tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti padà sọ di iléeṣẹ́ lẹ́yìn tí yóò máa mú wọlé wá nílẹ̀ yìí ló jẹ́ pé kò tí ì mówó lẹ́yìn tó pọ̀ púpọ̀ wọlé o. Ó pé kí wá ní fáàrí iléeṣẹ́ náà gan tí ìjọba àpapọ̀ òkú sọ di ti iléeṣẹ́ àdáni. Ó pé lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n padà sọ àwọn iléeṣẹ́ míì lẹ́yìn tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́ tó ń ti àwọn èyí tí wọ́n ní ṣe pẹ̀lú ìbánisọ̀rọ̀ ló jẹ́ pé kinní ọ̀hún ti mú púpọ̀ púpọ̀ wọlé. Ó wá padà ń tọ́ka sí àwọn iléeṣẹ́ lẹ́yìn tó rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́ àtàwọn míì nílẹ̀ yìí tó ti mú ọ̀pọ̀lọpọ̀ wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó tẹ̀síwájú pé kódà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀rọ̀ iná ọba nílẹ̀ yìí ló jẹ́ pàtàkì báyìí láti tètè sọ di iléeṣẹ́ tí yóò jẹ́ ti aládàáni o. Ó pé bí ìjọba àpapọ̀ bá lè ṣe bẹ́ẹ̀, kíní ọ̀hún yóò dùn mọ̀nàkàì. Ó wá tẹ̀síwájú pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́ gáàsì gan pẹ̀lú epo náà nílẹ̀ yìí bẹ́ẹ̀ kíní ọ̀hún ni kò dáa púpọ̀ púpọ̀ látàrí bí àwọn iléeṣẹ́ lẹ́yìn tó ń rí sí kinní náà ìyẹn NNPC kò ti ṣe mọ́ wọlé. Ó pé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè yọ ọwọ́ wọn kúrò nínú ọ̀rọ̀ NNPC náà látàrí bí ọ̀pọ̀lọpọ̀ owó ni wọ́n ṣe ń dà sí kinní náà bẹ́ẹ̀ tí ò mọ́ wọlé. Ó pé bí ìjọba àpapọ̀ bá lè tètè tẹ̀lé mọ́ ọ̀rọ̀ ọ̀hún yóò dáa púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn mà ti ráwọ́ tó arákùnrin kan lẹ́yìn tí a mọ̀ sí Felix Ìpèà, lẹ́yìn tí ọjọ́ rẹ̀ ò ju ọmọ ọdún 30 lọ, lẹ́yìn tí ọwọ́ bà báyìí ní dèédé àkókò tó jẹ́ pé wọ́n padà rí àwọn pátá obìnrin bíi mẹ́ta lọ́wọ́ rẹ̀. A gbọ́ wípé àwọn àwọ̀tẹ́lẹ̀ lẹ́yìn tí obìnrin ń wọ̀ sábẹ́ ní àwọn ará ìlú kan lẹ́yìn tí ó wà ní agbègbè Ọ̀tà ni wọ́n ṣàdédé ká mọ́ arákùnrin náà lọ́wọ́ tó padà pé iléeṣẹ́ náà o. A gbọ́ wípé ọ̀gá àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ìyẹn David Akínrẹ̀mí ló fọ̀rọ̀ náà léde lónìí o wípé àwọn ṣàdédé gbọ́ ọ̀rọ̀ ìròyìn kan lọ́wọ́ àwọn lẹ́yìn tí wọ́n ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Ìmọ̀ Ayọ̀ lẹ́yìn tí ó ń bẹ ní Ajíbáwò Àtàn Ọ̀tà lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Adó Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé kìíní ọ̀hún yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀ lẹ́yìn ìgbà tí àwọn débẹ̀ tí àwọn bá àwọn àwọ̀tẹ́lẹ̀ obìnrin bíi mẹ́ta lọ́wọ́ arákùnrin náà o. Wọ́n pé kìíní ọ̀hún náà wọ́n bẹ̀rẹ̀ sí ní máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tí ò lè ṣàlàyé dáadáa. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀ yìí ọkùnrin náà wá ń sọ fún àwọn wípé àwọn rí àwọn tó ní ṣe pẹ̀lú àwọ̀tẹ́lẹ̀ náà nínú ohun ibi tí wọ́n ń da ilẹ̀ sí. Wọ́n tẹ̀wájú báyìí wípé àwọn fura wípé arákùnrin náà ó ṣeé ṣe kó máa bá àwọn ológun owó kan ṣiṣẹ́. Wọ́n pé lọ́ọ́lọ́ báyìí àwọn ti padà gbé ọ̀rọ̀ náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá Léyìí tí ọ̀rọ̀ kàn. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà pé àwọn ará ìlú márùn-ún kan láti wá sọ̀rọ̀ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ṣàdédé rí bàbá kan léyìí tí ò ju ọmọ ọdún 67 ọdún lọ léyìí tí wọ́n tì mọ́lé fún odidi 20 ọdún báyìí ní ìpínlẹ̀ Kaduna o. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló fọ̀rọ̀ náà léde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Mohammed Jalige o, wípé àwọn ti padà pé àwọn kan léyìí tó yẹ pé wọ́n gbé ní agbègbè náà láti wá ṣàlàyé tàbí ràn àwọn lọ́wọ́ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wíwá ìdí nínú ìfikókò. Wọ́n pe àbá náà ní a mọ̀ sí Ibrahim Ado léyìí tí wọ́n ṣàdédé nínú yàrá kan léyìí tí ó wà ní agbègbè Bayajida ní Ibrahim Taiwo ní ìjọba ìbílẹ̀ Kaduna North ní ìpínlẹ̀ Kaduna o. Wọ́n pe kìnìún ọ̀hún ló ṣàwọn ní kàyéfì ní dèdé àkókò tí àwọn arákùnrin náà nínú yàrá kan léyìí tó wà ńbẹ̀ ní ìhòòhò ní àná o. Wọ́n pe kódà lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti bẹ̀rẹ̀ sí í gbé ìgbésẹ̀ láti rí pé àwọn túṣu désàlẹ̀ kòkò. Wọ́n pe bàbá náà ló jẹ́ wípé lóòótọ́ ni ó ní mọ̀lẹ́bí, àmọ́ àwọn ò tí ì rí mọ̀lẹ́bí rẹ̀ kankan ṣoṣo. Wọ́n pe kódà àwọn gbọ́ pé ó níyàwó tòun tọmọ bákan náà. Àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kogi mà ti bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn sọ fún iléeṣẹ́ Dangote léyìí tó ń bẹ ní Ọbàjánà ní ìpínlẹ̀ Kogi láti tètè kó ẹrù ẹ̀ kúrò báyìí o, bí bẹ́ẹ̀ kọ́ sòbíà yóò sọ. Àwọn ọ̀dọ́ náà ló mà bọ́ta báyìí wípé ìjọba léyìí tí ó jẹ́ ìjọba ìpínlẹ̀ Kogi gan-an ni ó ní ilẹ̀ náà léyìí tó jẹ́ pé iléeṣẹ́ Dangote náà jókòó sí láti máa ṣiṣẹ́. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ léyìí tí wọ́n fi léde wípé àwọn mọ̀ wípé gómìnà Yahaya Bello ti ìpínlẹ̀ náà ló yẹ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ pátápátá òótọ́ ni. Wọ́n pé àwọn mọ̀ wípé ẹni tí ń ṣe Dangote náà ló fi ọwọ́ àlùmọ̀kọ́rọ́ gba iléeṣẹ́ náà lọ́wọ́ ìjọba kan léyìí tó lọ níbẹ̀ sẹ́yìn o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ léyìí tó ń bẹ ní agbègbè náà, bẹ́ẹ̀ ni iléeṣẹ́ náà ti kọ̀ láti ṣe ẹ̀tọ́ fún àwọn. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò fẹ́ rí iléeṣẹ́ náà lẹ́yìn ọjọ́ 3 péré léyìí tí àwọn fún un. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe olóòtú ilẹ̀ Bìrìtìkó mà ti kó sí wàhálà báyìí tóun ti dààmú lẹ́yìn ìgbà tí àwọn ẹgbẹ́ kan lẹ́yìn tí a mọ̀ sí Conservative Party torílẹ̀-èdè Bìrìtìkó náà ti ń gbìyànjú báyìí láti rí wípé wọ́n yọ ọwọ́ rẹ̀ kúrò láwo. A gbọ́ wípé yàtọ̀ sí mínísítà lẹ́yìn tí ó wà níbẹ̀ o tí a mọ̀ sí mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná, ìyẹn Kwasi Kwarteng, pẹ̀lú ẹlòmíì tí a tún mọ̀ sí àwọn míì tó yẹ pé wọ́n máa fẹ́ yọ kúrò báyìí o. A gbọ́ wípé ẹni tí ń ṣe olóòtú torílẹ̀-èdè náà, ìyẹn Liz Truss, ló máa ń kojú wàhálà léyìí tó pọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n pé ọ̀rọ̀ náà ló ní ṣe pẹ̀lú àwọn owó kan léyìí tó jẹ́ owó ìṣúná léyìí tí kìíní ọ̀hún òkun tó bẹ́ẹ̀ tílé ọ̀hún gbà kọ̀ báyìí láti gbà ó. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà ní orílẹ̀-èdè náà ń kojú báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn yá owó àti àwọn nǹkan míì. Ọ̀pọ̀ lọ́lọ́ báyìí ẹni tí ń ṣe Liz Truss náà ló fẹ́ dàbẹ́ ní pé kíní ọ̀rẹ́ kò ṣe bẹ́ẹ̀ kún tó bẹ́ẹ̀ ti ṣe pé ó ṣeé ṣe báyìí kí àwọn kan lè tí wọ́n ti jẹ mínísítà tẹ́lẹ̀ rí kí wọ́n ṣàdédé yọ kúrò nípò. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United mà ti fò fẹ̀rẹ̀ báyìí lọ sórílẹ̀-èdè Tunisia láti lọ wàákò pẹ̀lú ikọ̀ Esperance. Àgbọ́ báyìí wípé ikọ̀ lẹ́yìn tí a mọ̀ sí Plateau United lọ́mà ti tẹkọ̀ létí báyìí láti lọ wàákò báyìí pẹ̀lú ikọ̀ lẹ́yìn tí a mọ̀ sí Esperance nínú ààrẹ ìdíje tí a mọ̀ sí ti CAF lẹ́yìn tó ń lọ lọ́wọ́. Àgbọ́ wípé wọ́n ti kọ́ gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n eléyìí gangan ni ìdíje lẹ́yìn tí yóò jẹ́ lẹ́ẹ̀kejì pẹ̀lú ikọ̀ náà. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ báyìí wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n ṣàdédé gbéra ní pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe léyìí tó ń bẹ lólùlùwà Àbújá láti lọ sórílẹ̀-èdè náà láti lọ rí gbá bọ́ọ̀lù náà o. Àgbọ́ wípé ààrẹ náà ni wọ́n pé wọ́n ti kọ́ gbá tẹ́lẹ̀ níbi tí ikọ̀ ti Plateau ti padà na orílẹ̀-èdè náà lámì 2-1. Nínú ìròyìn aré ìdárayá míì, Agbábọ́ọ̀lù kan lẹ́yìn tí a mọ̀ sí Sylvester Igboun ló mà ti ṣàdédé bọ́ sínú ikọ̀ míì báyìí torílẹ̀-èdè India lẹ́yìn tí a mọ̀ sí North East United FC. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà ní ojú ọmọ ọdún 32 lọ, léyìí tó yẹ pé òun náà ti kọ́kọ́ darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ikọ̀ láti gbá bọ́ọ̀lù fún wọn. A gbọ́ wípé Igbohun náà ló jẹ́ pé ó kúrò nínú ikọ̀ kan léyìí tí a mọ̀ sí Nizhny Novgorod léyìí tí ó ń bẹ lórílẹ̀‐èdè Russia. A gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wá padà wọ inú ikọ̀ míì léyìí tí ó jẹ́ ti orílẹ̀‐èdè India, ìyẹn North East United FC. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹgbẹ́ kan mà ti ń pè báyìí pó pọn dandan láti tètè ró àwọn gómìnà gómìnà ní agbára nílẹ̀ yìí. Gómìnà Akérédolú ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fún àwọn tí ó jẹ́ ọba aláyé ní ìpínlẹ̀ Ondo láti má ṣe kọjá àyè wọn. Gómìnà ìpínlẹ̀ Kaduna ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé iléeṣẹ́ epo, ìyẹn NNPC, ní ò mówó wọlé fórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà sì tún rí amúwá fún nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé ẹni tí ń ṣe olóòtú torílẹ̀-èdè Bìrìtìkó mà ti kó sí wàhálà báyìí látàrí bí àwọn kan ti ṣe ń gbìyànjú láti yọ kúrò nípò. Bẹ́ẹ̀ àtúmọ̀wá fún yín nínú ìròyìn aré ìdárayá wípé ikọ̀ Plateau United ló ti tẹkọ̀ létí báyìí fò fẹ̀rẹ̀ lọ sórílẹ̀-èdè Tunisia láti lọ wàákò pẹ̀lú ikọ̀ míì o. Àtúmọ̀wá fún nínú ìròyìn aré ìdárayá míì wípé agbábọ́ọ̀lù Ìgbòhùn ló jẹ́ pé ó mà ti padà wọnú ikọ̀ kan lẹ́yìn tí a mọ̀ sí torílẹ̀-èdè India tó mọ̀ sí North East United FC. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi. Títí gbà míì tá a tún máa fúri tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.